Báwo làfáà kan ṣe lè mọ ibi táwọn Boko Haram, àwọn bandits wà, tí wọ́n máa lọ gba owó fún wọn, tí wọ́n gbẹ́rù àfáà náà? Àfáà wo? Àfáà wo ni ó mọ ibi táwọn bandits wà, tó mọ ibi tí wọ́n wà, tí wọ́n pẹ̀lú wọn negotiate lórí kíni? Ọmọ ibi tí Boko Haram wà, ìwọ ló mọ ibi tí wọ́n wà, ìwọ ló mọ̀ wípé wọ́n nídìí owó kan fún wọn lówó. Irú àfáà wo làfáà ọ̀hún? À ń retí ìjọba, à ń retí ìjọba tí wọ́n bá máa ipá wọn serious pẹ̀lú security, tí wọ́n bá máa ipá wọn serious pẹ̀lú security, kán má fojú wo ẹnìkan, kán má sì fojú fò, kán má ṣe ojú ìṣáájú bó tilẹ̀ ń kó mọ́. Báyẹ̀ pé àfáà ni bí láwà ní ẹ̀kọ́ gùn dé gbogbo kìíní, kí irùngbọ̀n ẹ̀ kó máa wọ́lẹ̀ báyìí. Èyí tí Islam fẹ́ kan ṣe ní pé àlàádáálá, so àdáálà, social justice, àlàádáálàtul ijtima'iyya ó gbọ́dọ̀ wà, àlàádáálàtul qanuniyya ó gbọ́dọ̀ wà. So nobody above law. Tọ́nà bá ti pè lófin, òfin ni. Ẹni tó mọ̀ tí wọ́n wà yẹn, àfi kó lọ rú gbogbo wọn jáde. Ó mọ̀ gá wọn, ó mọ̀ gbákejì wọn, ó ń bá wọn ṣe, ó mọ iye owó tí ẹnìjọ ń sọ̀rọ̀ débi tó mọ iye owó tí wọ́n lè nídìí, ó mọ̀ ẹ́pọ̀ owó ni wọ́n nídìí. Ó tún ya fọ́tò. Àfi kíjọba gbé, àfi kíjọba gbé, wàláhì, àfi kíjọba gbé kí Nàìjíríà yìí tó lè nísinmi. Irú àfá abẹ́nu mùsùlùmí àtàwọn tí wọ́n wà ń kọ̀rọ̀kọ̀rọ̀ tí wọ́n ń ṣe tí tẹ́yà sí pé ẹ̀rí wọn, wọ́n kàn kórùngbọ̀n jọ bí kíní ni. Wọ́n wí pé ẹ̀yìn irùngbọ̀n, irùngbọ̀n, ẹni tó ń fárùngbọ̀n, ẹ̀ṣẹ̀ ẹ̀ ju oníṣìnà lọ. Àwọn fàtáwà wọn nù ní. Ṣá Alùkùránì ló sọ wípé ẹ̀ṣẹ̀ ẹni tó ń fárùn? Ṣá Alùkùránì ló ní ká máa dárùngbọ̀n sí, àbí ó ní ká máa fárùngbọ̀n? So à ń bọ̀ ńbẹ̀, àfi ká yànnà náà, á wà á mọ àwọn tó kó gbogbo rándanrandan yìí wọ̀lú yìí. Mo sọ, wọ́n ní ẹmọ̀ ń lérí ẹ̀kẹ́ní kan, ìlérí ọ̀hún mo tún lè yìí. Nantahi bikum ilal abad. A ní jẹ́ kẹ́ dàlúrú, a dẹ̀ ní jẹ́ kẹ́ dárán yánpọnyánrin kalẹ̀ sínú ìlú yìí lórúkọ ẹ̀sìn. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àláfíà ni. Gbogbo ọ̀nà ló fi jẹ́sìn àláfíà.